Still on justice for Mohbad, my people, no be small thing o. This is serious. No be small matter. We all know the reason wey make Papa Mohbad enter Abuja go see Berekete due to justice for im son. Abi no be how the matter be be this? Wey Berekete talk am say im go foot part of the payment or all of the payment for the private autopsy and toxicology. Now, so many people dey try all their possible best to make sure say all of these things no come to play. My people, no be small thing o. You're about to hear what you have not heard before. Make una watch this video from beginning to the end. Make una hear from our guest as she take talk am, analyze am, explain am. Make una no skip any part. I for like to talk more than this, but I want make una hear from the horse's mouth. Shey Papa Mohbad later go quarrel with Gurexy, im right hand man, or what actually happened, and why are they against this justice for Mohbad? My people, make una come, make we gather watch this one. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, God will continue to dey bless una for always supporting this brand. Una own no go ever spoil by the special grace of God. And to our first time viewers, thank you, thank you, thank you for stopping by. So guys, let's go there.
Ẹ feel pé tẹ́ bá attack GoFundMe, àní rí justice. You are joking. You are joking. Tí ẹ bá dáwọ́ yẹn sẹ́, mo ń sọ fún yín ni. Ṣé rántí pé bàtà bẹ̀rẹ̀ pé kí Mr. Wahab Shittu kan bá wa dá sí? Ṣé rántí pé a ní àfẹ́jẹ́ kan bá wa lọ before the next corona? Ṣé pé gbogbo ojú one week lọ? Adẹ̀rí half of his money kó sílẹ̀. Ṣé rò bí GoFundMe ní ẹ lọ́wọ́ GoFundMe gbà yẹn. Kò tí ì débì kankan. Kò ì débì kankan. Adẹ̀rí owó yẹn kó sílẹ̀. Ṣé rí pé Ọlọ́run ò jọ yín? Ẹ̀yin failure group, Ọlọ́run ò jọ yín. Ẹ̀yin failure group, Ọlọ́run ò jọ yín. Ọ̀rágùtàn, ìyàwó Guru Maharaji, Ọlọ́run ò jọ ẹ́. Ẹ tí ò láyọ̀, báwo ló ṣe fẹ́ fún yàn láyọ̀? Eléwé hibiscus, báwo ló ṣe fẹ́ ṣoríire? Abẹ́ gbọ́ mi. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá bá dáwọ́ sí GoFundMe, ẹ lọ dá sí please. Tẹ́ bá fẹ́ listen sáwọn failure group tán ní kẹ́ má dáwó, so be it. Tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣílẹ̀kùn àánú sílẹ̀. Ibi tí àrò kan owó yẹn sí ló máa ti yọ. Ẹ mọ gbogbo àánú tó ti dìde fún bàbá Mohbad ni. Ṣé torí àbọ̀síta wá sọ fún yín? Because àmọ́ pé ta bá sọ, ẹ tún ṣèkà. Ẹ gbọ́ gbogbo àánú tó ti dìde fún bàbá yẹn ni. Orí platform yìí mà ní. Orí platform Oríire group, Oríire group làwa. Orí platform yìí ni every mercy. Then God bless that woman that is always footing Baba's bill and putting him somewhere in Abuja. Ẹ màánú tó dìde fún bàbá yẹn. Ẹ fi pé you are attacking the man is gonna come down. Baba is not going down. Òkè ni bàbá yẹn máa lọ. Ẹ lọ kọ déètì ní sílẹ̀. Ìyà ò tún jẹ bàbá yẹn mọ́. Ojú yín ló máa ṣe. Ẹ máa padà wá celebrate bàbá yẹn ní ẹ̀yin failure group. Àyàfi tí ò bá sọ lọ́hùn. Tẹ́ ẹ bá ṣe ìwé agbẹjẹmọ́wọ́. Even if you want to go. Mo máa ń sọ kíní kan lẹ́yìn. Mi ì mọ nǹkan tí bàbá lè ṣe fún mi. Ṣé o bá kí ń jà ni? Ṣé o bí mi àti bọ̀dá mi wò kí ń jà ni? But mo ti sọ fọ́lọ́run pé sẹ́. Nǹkan tó bá tún mú mi wá bọ́ta wá jà lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yàtọ̀ sáwọn tó bá ń kọ́ for bàbá yẹn. Mo ní kọ́lọ́ má jẹ́ kí n rí. Ọlọ́run á fún mi ní gbogbo ẹ̀mí sùúrù yẹn. Ọlọ́run fún mi ní gbogbo ẹ̀mí sùúrù yẹn, mo mọ ibi tó ti wá. Ṣé mi ní sùúrù ni? Ṣùgbọ́n pé mo wá ń sọ fọ́lọ́run, mo ní ìbùn tí bàbá bàbá ṣe mọ́ tí ò dẹ̀ ní rí bẹ́ẹ̀, àfi tẹ́ bá pa mí tẹ́ dẹ̀ lè rí mi pa. Mo ti dé gugu, mo ti ayín lọ́fun.
I will walk away in peace, honestly. I will not come out and say anything about that man. Èyí tí mo ṣe sẹ́yìn yẹn, ìgbà ìmọ̀ ni. Dẹ̀ ṣe mọ̀, ó máa káyàn lára. Mo ní kó lọ gbàdúrà níbì kan. Wọ́n dẹ̀ kúrò bẹ́ẹ̀, but ó ní reason náà. Ó ní reason tí bàbá fi kúrò. Mi ní sùúrù ni. Àìní sùúrù ló jẹ́ kí n bọ́ta wá bú bàbá ń jọ yẹn. Ẹ dẹ̀ rí lẹ́sẹ̀kẹsẹ̀, mo bọ́ta. Mo ti sọ pé kó má bínú. Tẹ́ bá mọ̀ pé ẹ ṣe mọ́, ẹ walk away in peace. Bàbá kọ́ ló pè yín now. Why are you distracting people that really want to do it? Ẹ̀yin failure group, oníjàkúsì ìsọnù. Ẹ jẹ́ ń já yín sí. Ṣe rí ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀, ṣe rí Yínká. Gbogbo yìí lè máa wò pé kí ló ti máa wá fàyà mi nǹka. Ṣe rí àyà mi nǹka láti tọ́ tó ti wà lórí social media, alábòsí ni. Ó máa ń lọ from pillar to post ni. Ṣé ń gbọ́ mi? Alábòsí ni. Létà ìgbà tí mo jáde fún pé kọ́ máa mú ta sọ̀rọ̀ fún yẹn ni mo gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀. Now that is not the bone of contention. Àbújá tó lọ, ẹ bá mi bí àyà mi nǹka àtẹ̀yí tó pera ẹ̀ ní Crunch. Ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ ó ń dó àwọn méjèèjì o. Tó bá ní mo parọ́, ẹni kọ́ bọ́tà. Ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ ó dó Yínká, ó dó Crunch. Ṣe rí gbogbo wọn? Mo ti sọ fún yín, wọ́n ń dóra wọn, wọ́n ń cross fuck. Ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ ó ti fokó dáàrin wọn rú. Ṣeré yìí jàkúsì orí fóònù ló sì ti ń bá yẹn ṣe. Ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ bó ṣe ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ọ̀jọ̀jọ̀ ọ̀jọ̀jọ̀ fọ́ ọ̀rọ̀ yẹn, nǹkan tó ń dánwò láàrin wọn. Mo wá wò pé gbogbo atọ́tọ́ ẹ̀ tán ọ̀dá yẹn, atọ́tọ́ tán ọ̀dá fún yẹn, báwo ló ṣe ń Àbújá tó lọ, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ táyà mi nǹkan sọ pé ṣẹlẹ̀ sí bàbá àyà mi nǹkan àti ṣẹlẹ̀ pé ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ London ló ń gbé. Ó ti ń jẹ iṣẹ́ Crunch, ó ti ń jẹ iṣẹ́ Crunch àti Yínká. Crunch lè pa Yínká bó ṣe wà yẹn. From reliable source mo sọ fún yín. Crunch lè pa Yínká because ó mọ̀ pé ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ sọ fún Crunch pé òun jẹ iṣẹ́ Yínká. Ṣé ń gbọ́ mi? Ìjà àlè méjì ló ń jà. Ṣé ń gbọ́ mi? Now, ṣe rántí pọ́n lọ sàbújá? Kò ṣẹjọ́ bàbá Mohbad o, kò ṣẹjọ́ bàbá Mohbad o. Bàbá Mohbad jẹ́ ẹnìkan, bàbá fẹ́ satisfy everybody. Wọ́n gbọ́rọ̀ yẹn wá bá mi behind the camera. Ṣé ń gbọ́ mi? But mo fẹ́ bínú. Ṣe rí Crunch, London yẹn ń gbé London, lẹ́lẹ́kẹ́ ọ̀jọ̀jọ̀ ń gbé, so wọ́n jọ ń gbọ́n sí ara wọn. Ìgbà tẹ́lẹ́kẹ́ ọ̀jọ̀jọ̀ lọ sàbújá, ó gbọ́n ṣe Yínká. Ẹlẹ́kẹ́ ọ̀jọ̀jọ̀, ẹ ti mọ àwọn ọkùnrin kiss and tell yẹn. Ẹlẹ́kẹ́ ọ̀jọ̀jọ̀ wá padà wá sọ fún Crunch, kò sọ directly, but Crunch get pé ẹlẹ́kẹ́ ọ̀jọ̀jọ̀ gbọ́n ṣe Yínká. Ṣé ń gbọ́ mi? Ẹ dì mú sí ọwọ́ òsín, wọ́n yìí máa bọ́ta wá jà, wọ́n yìí ń jà sẹ́yìn ni. Ṣé ń gbọ́ mi? Wọ́n yìí ń jà sẹ́yìn ni. Ẹ yìí máa gbọ́ gbogbo yẹn. Ṣé ìgbà tí bàbá lọ, ṣé rántí pé mo sọ fún ìgbà tán lọ fún inquest last one? Ṣé rántí tí mo update yẹn pé ẹ sọ fún bàbá kí bàbá wà careful, kó má súnmọ́ anybody, kó jìnnà sí wọn? Ṣé rántí pé sọ pé ìyá Mohbad wá jókòó sí ẹ̀yìn bàbá? Ọlọ́run yọ bàbá ń jọ yẹn. From reliable source, afẹ́fẹ́ ní ìyá Mohbad fẹ́fẹ́ sí. Ṣé rántí pé mo sọ bàbá ò bá dìde ń jọ yẹn kó sọ pé òun ò ṣẹjọ́ mọ́? Ìgbà tó rí pé ṣé rí Ọ̀túnba tẹ́ ń sọ yìí, ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀, ọ̀dọ̀ àwọn ohun mi ló wà tẹ́lẹ̀. Ó ti change orúkọ tó ẹ̀mẹ́rin. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ti ń follow ẹ̀ tipa. Ó ti change orúkọ tó ẹ̀mẹ́rin. Ṣé ń gbọ́ mi? Ọ̀dọ̀ àwọn olùlẹ̀ group ló ti ń ṣe tẹ́lẹ̀. Ìgbà tó kúrò ńbẹ̀, kí ló mú sọ pé òun fẹ́ parí ìjà fún bàbá Mohbad? Ẹ jọ, ṣé ní aago mélòó ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí ìjà? Ìyá Mohbad tó ti gbàbọ̀dẹ̀, ìyá Mohbad tó yẹ pé 20,000 ló ń fún lọ́sọ̀ọ̀sẹ̀, ìyá Mohbad tó ti kó ẹrù inú ilé Mohbad fún, ó ṣe jẹ́ pé last minute ní ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ fẹ́ parí ìjà? Ẹ jọ, kí ló mú ẹlẹ́kẹ̀ẹ́ ọ̀jọ̀jọ̀ tó mú Yínká lọ síbi tí bàbá wà, tó dẹ̀ mẹ́ pé ibi tí bàbá wà yẹn is a safe place for him? I don't want to talk about it as I've said, but please, ẹ má worry, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ka fi sílẹ̀ bẹ́ẹ̀. Àṣírí ti tú, mo ti gbé fọ́tò wọn síta. Ṣé ń gbọ́ mi? Now, I didn't mean intend láti gbé fọ́tò ọkọ Yínká síta.
Ṣóyè yín? Because Yinka is constantly going to the platform of àwọn èèyàn burúkú yẹn tó lọ ń bú bàbá, tó ń bú bàbá, tó ní bàbá ṣe threesome. Ẹlẹ́kẹ̀ ọ̀jọ̀jọ̀. Yinka bọ́ síta, nǹkan tí wà tẹ́lẹ̀kẹ́ ọ̀jọ̀jọ̀ jọ ṣe òun lẹ̀ ń yí mọ́ bàbá. Now ọkọ ẹ̀, according to ọkọ ẹ̀, ìgbà tó bá sọ̀rọ̀, ìgbà tó mú Yinka is a ó ní political ambition. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ ní gbogbo yamayama tí Yinka ń ṣe, ó lóun ò mọ̀ ń pa ẹ̀, Haúsá lọkọ ẹ̀. Ìtorí ẹ̀ mo ṣe gbé fọ́tò ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ sọ fún. Kò ṣe pé mo ní gbogbo sítórì ọkọ ẹ̀ lọ́wọ́, èmi ò ń ṣèyàn bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe máa bọ́ta tó máa bú bàbá oníbàbá tẹ́ ẹ̀ bá ṣe mú ẹ máa lọ? Ayé ò pọ̀. Tí gbogbo yín bá padà, Ọlọ́run ò padà lẹ́yìn bàbá yìí. Kí ló dé tẹ́ ṣe ń fojú bàbá yìí ráre? Ṣé tí bàbá yìí bá lówó lọ́wọ́ ní ṣe lè control ẹ̀? And let me tell you the problem of Baba. Baba wants to satisfy everybody. That is Baba's number one problem. Baba fẹ́ satisfy gbogbo èèyàn. Ibi tí bàbá ti kọ́kọ́ ní problem yẹn. Baba couldn't say no. Ipa òun ò lọ́njọ́ yẹn because bàbá fẹ́ satisfy wọn. Tí gbogbo yín bá dẹ̀ lọ gbọ́ fóònù bàbá, ìgbà tí bàbá tí ìyá Mohbad pe bàbá. Ṣé ń gbọ́? Ìgbà tí ìyá Mohbad pe bàbá tó gbé fóònù fún, bí bàbá ṣe gbóhùn ẹ̀, bàbá ní máa pè ẹ́ padà lálẹ́. Inú wèrè tí ń dùn ìyá Mohbad, ìyá Mohbad, nǹkan tójú ẹ̀ máa rí. Ìyá Mohbad, nǹkan tí ojú ẹ̀ máa rí. Wàá wá omi lójú, ò ní rí. Ìyá Mohbad, you had the first chance to save your son. Níjọ́ Saturday yẹn, Mohbad ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ pé mọ́mí ẹ dúró, ẹ má tí ì lọ. Ṣùgbọ́n ìtorí ìṣekúṣe tó fẹ́ lọ ṣe, okó bàbá, okó babaláwo tó fẹ́ lọ dó ṣàṣàngélé, ó fi ọmọ ẹ sílẹ̀, wọ́n pa á. Wùnmí tún pa á tán. Ó tún sọ, ó ní orí fìrífìrí òkú ọmọ ẹ. Ó ní ó pé ó lulẹ̀ ṣe á lady Wùnmí. Ó ní ó pé ipe kí ló ṣe ọmọ ẹ. Ó sọ fún ẹ pé ṣe gbọ́ nǹkan kan ni. Tó bá jẹ́ abiyamọ gidi ní ẹ, wàá dìde lọ níjọ́ yẹn lọ wo bí tọmọ ẹ wà, nǹkan tó ń ṣe. Ó tún fèlè ọmọ ẹ. Ó fèlè ọmọ ẹ. 10 years I no say mommy. 15 years, bàbá ní kò ṣe 10 years, bàbá ní 15 years ní 10 years I no see mommy. Ó fèlè ọmọ ẹ ìgbà tó dà wọ́n sílẹ̀ ní kókó, tó bá babaláwo lọ, tó bá tó ń fi kòtò ọ̀hún tó fi gbà ẹ́ lọ́wọ́ bàbá, tó fi eré àrélù tó fi gbà ẹ́ lọ́wọ́ bàbá. 10 years I no see mommy. Mohbad tún dáríjì ẹ, ó tún gbà ẹ́ padà. Ó tún fèlè ọmọ yẹn níjọ́ tí alẹ́ ẹjọ́ tí Wùnmí pa. Ó tún fèlè ẹ, ó ní mọ́mí ẹ má lọ, ó lóun lọ sí ìṣọ́ òru. Ìṣọ́ òru tó lọ yẹn, ṣàṣàǹgẹ̀lẹ̀, ṣé wọ́n fi wọ́n ẹ́ bẹ́ẹ̀ pé Wùnmí fẹ́ pa ọmọ ẹ lálẹ́ ẹjọ́ yẹn? Ó tún fèlè ẹ. The third one, ọmọ yẹn tún yọ sí ẹ bíyá tó bá sáré lọ, wọ́n lè má roko ẹ̀gbẹ́ bọ́tà. Ó tún lọ, ó tún fèlè ẹ. Ṣàṣàǹgẹ̀lẹ̀, ìyà tó máa jẹ́ òbúkọ white tó ń jẹṣẹ́ lọ́wọ́lọ́wọ́ kò ní lè gbà ẹ́ lẹ̀. Mo gbọ́ pọ́n sọ pé ó ń tẹ̀lé Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn bàbá yẹn, ìyẹn òbúkọ white. Ṣọmọ pé bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ló tẹ̀lé? Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò gan kò ní lè gbà ẹ́ lẹ̀ ṣàṣàǹgẹ̀lẹ̀ tí ìdájọ́ Ọlọ́run bá dé tán fún ẹ. Ṣé gbogbo yín ń gbọ́ mi lọ? So nípa ọ̀rọ̀ Àbújá, nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ má jẹ́ ká sọ pa ẹ̀. Mo kàn láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín ni. Ṣé ń gbọ́ mi nípa yẹn? So ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ bẹ́ẹ̀ yà. Wèrè tó ń wọ white yẹn, wọ́n ti mọ́ra kí justice for Mohbad tó ṣẹlẹ̀, but that doesn't mean pé Gurex ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní lọ́dọ̀ bàbá fún. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti mọ́ra kí justice tó ṣẹlẹ̀. So ẹ má sọ pé ó ń gbé information lọ fún òbúkọ white yẹn. No, it's not exactly. Gurex máa mọtí gan. So I think tó bá ti mọtí, he can wọn ò ní discipline tó bá ti mọtí. Ṣé ń gbọ́ mi? Gurex, ẹ ṣe normal. Mo ti sọ fún yín the same thing tí mo sọ fún bàbá lánàá nìyẹn.
Àbí last week tí mo bá wọn sọ̀rọ̀, ìgbà tó sọ pé wọ́n bá ya Mohbad sọ̀rọ̀, wọ́n bá Ọ̀túnba kan lọ sọ́dọ̀ wọn. Mo sọ fún bàbá, ẹ bàbá ní ẹ mi ìfẹ́ ṣẹ̀yàn. Mo dẹ̀ sọ fún bàbá, mo ní in this fight for justice, a máa ṣe a lot of people. Àwa lè padà ká parí ẹ̀, tá a bá dẹ̀ parí ẹ̀, kóníkálùkù máa lọ. Mo ní gbogbo àwa yìí àgbójú síta. Everything relating to us, they are attacking it. We don't care because we want justice, baba. Táwa bá lè máa ja ìjà yìí fún yín, tẹ́ wá sọ pé ẹ fẹ́ ṣe èèyàn, you will step on people's toes in the seeking for justice for your son. The number one nǹkan tí mo ṣe kọ́kọ́ support ní bàbá ni pé I want him to be vindicated. I want baba to be vindicated because Wùnmí ti sọ pé bàbá ló pa ọmọ ẹ̀. Wùnmí ti sọ pé bàbá ló ní káwọn má sin ọmọ. Mo fẹ́ kí àṣírí gbogbo wọn tú. Nǹkan tí bàbá Mohbad ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ ṣe sọ pé ẹ mo fẹ́ ṣèyàn nìyẹn. Bàbá, ẹ máa ṣe èèyàn, mo ti sọ fún yín. Bàbá Mohbad, ẹ máa ṣe èèyàn. Gbogbo àwọn tó dẹ̀ ń bá yín sọ̀rọ̀ yìí, kò ṣe pọ́n fún yín lọ́wọ́, kò ṣe pọ́n support justice for Mohbad, kò ṣe pọ́n gbowó sínú àwọn tó fún yín lọ́wọ́ gan tó ń dáwó fún yín, wọn ò dà yín láàmú. Ẹ wá sọ pé ẹ fẹ́ ṣe èèyàn. You cannot please everybody, bàbá. Tó bá dẹ̀ parọ́ fún yín pàwọn tó fẹ́ fún yín lówó nìyẹn. Kọ́ ẹ tó fẹ́ fún yín lówó ní dààmú yín. Who go help you no go stress you. Tó bá ní ẹni tó bá ní address, I need address Naira Marley. I need address Sam Larry. I need address nurse. Yes, Naira Marley, Sam Larry àti nurse. Ẹ̀jẹ̀ tó bá ní address wọn. I am not gonna disclose your identity. You don't even have to send it to me with your identity. I need address one because they are bringing them to the inquest. Ọlọ́pàá ní address wọn, but I don't know why the court is not telling the police to give it to us. Kẹ́ lè mọ̀ pé wọ́n really ń ṣe gbogbo ọ̀nà láti bo justice yìí. Ọpẹ́lọpẹ́ èmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí tá a dákẹ́ láti over 9 months. Ṣé ń gbọ́ mi? I know even Sam Larry àti Naira Marley, they are still going to Panti to sign. But also ọlọ́pàá ò lè fún wa. So they are making it difficult for us to get their address. And tó bá ní ẹjọ́, ẹ bá wa get it. They need to give them the invitation letter to come to inquest the next time by August. And tó bá ní, you don't have to put your identity, please. Now, Naira Marley, I want to tell you something. Naira Marley, anywhere tó bá ti ń wò mí lẹ́yìn, ẹ bá mi cut video fún Naira Marley. Naira Marley, I have never for one day come out to attack you that you killed Mohbad. Do you know why, Naira Marley? Because Wùnmí ló jẹ́ ká wà ń bí ta wà lẹ́yìn gbogbo yín. Ẹbí wípé báwo ló ṣe jẹ́ Wùnmí? Àbá má máa ṣe justice for Mohbad. Tó bá yẹ pé Wùnmí ti bọ́ta níjọ́ tí Mohbad kú, tí Wùnmí sọ fún wa pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí Mohbad tó fi kú o. Wùnmí ò ṣe bẹ́ẹ̀. Kàkà kí Wùnmí ṣe bẹ́ẹ̀, Wùnmí kọ́kọ́ bọ́ta. Wùnmí sọ fún wa pé Mohbad kú pẹ̀lú ear infection. Ìgbà tí Wùnmí tún máa ṣe, kàkà kí Wùnmí bọ́ta lọ bá press, Wùnmí lọ bá wèrè blogger yẹn, ó lọ bá wèrè blogger yẹn. Ṣé máa pé ká ní Wùnmí ti bọ́ta tó ti sọ pé ikú báyìí ni Mohbad kú, àní síbi táwà lẹ́ni. Mistake can happen. Ó gún Mohbad lóòótọ́, ṣùgbọ́n lè ṣèṣì ni, ó lè jẹ́ self defence. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n Wùnmí parọ́, irọ́ tí Wùnmí pa ló jẹ́ káwa níbi táwà lẹ́ni. Náà Wùnmí wá parọ́ yẹn, kàkà kí Wùnmí sọ pé Mohbad kú o ìtorí wọ́n gún pa ni, Wùnmí ò sọ bẹ́ẹ̀. Ìgbà tí Wùnmí máa bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní ju fídíò wípé oh, Naira Marley àti Sam Larry àwọn ló bully. We are not talking about bully here. Wọ́n sọ pé yàn kú, Wùnmí ń ju fọ́tò bully jáde. Ibo ni olórí burúkú Wùnmí apọkọjáyé wà nígbà tó ń bully Mohbad? Why tó ṣe ju fídíò yẹn síta? Kẹlẹ̀ mọ́ pé mo sọ fún yín, wọ́n ti orchestrate, wọ́n ti plan ikú Mohbad. So gbogbo fídíò yẹn, ìgbà tí Mohbad ń pariwo síta, ẹ̀ ń tọ́jú fídíò yẹn. Why was Wunmi keeping the video? Just because wọ́n ti orchestrate pọ́n máa pa ọmọ yẹn. So gbogbo fídíò yẹn ló máa lò later. Are you getting me? Ṣé máa pé kàkà kí Wùnmí sọ nǹkan tó pa Mohbad, Wùnmí wá ń ju fídíò síta ipe wọ́n bully ẹ̀ ni. Very Dark Man ló jẹ́ ká mọ̀ pé bully kan ló pa ọmọ ẹ̀, there was a fight. Ẹ̀ṣẹ̀ tí Very Dark Man tó fi ṣe Ìyábọ̀dé ní ìnìyàn. Ṣé ń gbọ́ mi gbogbo yín?
Kàkà kí Wùmí sọ nǹkan tó pa Mohbad, ó ń ju fídíò bó ṣe bully Mohbad síta. Kí ló mú tó tọ́jú fídíò yẹn until tí Mohbad kú? Ibi tí Bella Shmurda ehoro ehoro, Bella Shmurda ó dàbí ehoro, ó dàbí bat. Ibi tí Bella Shmurda ti ṣẹ̀mí nìyẹn. Ṣé bully ló pa Mohbad ni? Ibi tí mo ti ní problem pẹ̀lú Naira Marley nìyẹn. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé, ni mo ṣe ń bá yín sọ pé Naira Marley ló pa Mohbad, because kò ṣe Naira Marley tí Ṣeun dẹ̀ confirm. Gbogbo ẹ̀ ni máa wá play later tí n bá tún padà wá. Ṣeun sọ, and I quote, ó ní Ìyábọ̀ Òjó, ìsín ló ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ́ fẹ́ jà fún Mohbad. Ìgbà tí ọmọ ẹ tó lọ ń cross fuck nínú ilé Mohbad, tó ń ta gbó fún Naira Marley, tó lọ ń mu gbó, tó lọ ń gbégbó jẹ, Ìyábọ̀ náà ló sọ, kò ṣàwà. Ibo ló wà ń gbà yẹn? Ṣé o mọ̀ pé Mohbad ń sunkún ni?